Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ òdùnbí àjírẹ́bí, alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run. Ẹ má gbàgbé o wípé èní ní ọjọ́ Jímọ̀ àkọ́kọ́ nínú oṣù kọkànlá ọdún 2023. Ọ̀pọ̀ ọdún rẹ̀ la ó ṣe lókè erùpẹ̀ tí ọdún tó ń bọ̀ wọ́n ní fẹ́nikẹ́ni ṣe àwátì. Ẹ ṣàmì kẹgbẹ́ ìtọ́ àdúrà mi, ẹ fowó àdúrà sílẹ̀, àwa náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún wa ṣe ní gbogbo ìgbà. Ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i. A ti dé gẹ́gẹ́ bí ìṣe wa sórí ètò Ojúmọ́ Aláyọ̀ níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ ti mọ̀ ṣe wa lórí ètò yìí níbi láti máa fún yín láwọn ìròyìn lọ́lọ́kọ̀ òjọ̀kan èyí tó ń ti ojoojúmọ́ inú ìwé ìròyìn ilẹ̀ wa jáde, kétí yín má bàa di sí. Ẹ sì mọ̀ wípé lábala lábala ládé ẹrù ètò yìí, abala látòrí pápá BGI TV kò ní gbẹ̀yìn, níbi tá a ti máa gbé yín tírábàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mà, kétí yín má bàa di sí ìròyìn tó ń jẹyọ lápá ti ìròyìn eré ìdárayá. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí pé lọ́tùnlọ́tùn làwọn ìròyìn tí wọ́n bá wa wá sóde láàárọ̀ òní. Ìgbàgbé ológun, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kọ̀ òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ẹ gbé kínní wá, àwa lókàn tá a bá sọ̀rọ̀ nípa ti ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Àwọn tó ti bá wa dòwò pọ̀ nípa ti ìpolówó ọjà lọ́lẹ̀ ìròyìn pé ọ̀gá ní kán láwùjọ òkúta. Ìgbésẹ̀ ọlọ́gbọ́n ló yẹ kẹ́ gbé? Àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín, òun ni kẹ́yìn mú báírò kẹ́ kọ sílẹ̀ láti gbàbẹ̀ kan sí wa tẹ́ bá fẹ́ polówó ọjà àbí ẹ fẹ́ jẹ́ ká fi tiwa ká fi gbé tí ń lárugẹ, kájé lè má bugbájẹ fún yín gẹ́gẹ́ bí àti kọ̀wé rẹ̀ lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wò ó, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ ká tẹnubọ̀ ọ̀rọ̀ láàárọ̀ òní nípa ti àwọn kókó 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 ìròyìn tí wọ́n ti bá wa sóde láàárọ̀ òní. Ṣáájú ohun gbogbo, ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ní. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi náà kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ ti mọ̀ pé tá a bá dé agbo sport, Fẹ́lẹ́ Sport làwọn èèyàn ń pè mí. Mo máa ń sọ fún yín pé èyí tẹnu yín bábà ń bẹ́ẹ̀ pè mí, máa dá yín lóhùn, torí pé omi ẹ̀kọ́ ẹ̀kọ́ náà ní í ṣe, máa fi ṣoṣù, máa fi para, mi ò ní fi ṣèbínú èyíkéyìí tẹ́ bá pè mí bẹ́ẹ̀. Ó yá, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, ẹ jẹ́ kí n sáré sọ di mímọ̀ fún yín nípa tí màá kọ́kọ́ fún yín lóní belenja àwọn kókó kòkókó ẹni tí tàbá wọnú ìròyìn yẹn lẹ́kùnrẹ́rẹ́, a máa ṣe bẹ́ẹ̀, a máa fẹ̀ wọ́n lójú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ nípa ti ìwé ìròyìn inú ilẹ̀ wa, níbi tí ìròyìn kan ti sọ di mímọ̀ wípé ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣojúṣòfin orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti da owó tó tó ₦5 billion tí wọ́n fẹ́ fi ra ọkọ̀ ńlá orí omi fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Wọ́n ti ní kí wọ́n da owó náà lọ síbi ètò ìrànlọ́wọ́ tí wọ́n fẹ́ ṣe fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti owó ètò ìyáwó tí wọ́n fẹ́ ṣe fún àwọn akẹ́kọ̀ọ́, wípé kí wọ́n da 5 billion náà, kí wọ́n dá padà. Lẹ́kùnrẹ́rẹ́ lẹ máa gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ọ̀rọ̀ tó ń lọ láàrin ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyẹn Joe Ajaero, àti ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Imo, Hope Uzodinma, ọ̀rọ̀ náà ó mà tuntun gba ọ̀tún yọ. Wọ́n ní ibi tọ́rọ̀ dé dúró báyìí, ọ̀nà pé ojú ẹ̀gbẹ́ kan Joe Ajaero ló ti fẹ́ ṣe bẹ́ẹ̀, ló ti fẹ́ pajúdé pátápátá o. Torí ìdí náà, wọ́n ti fẹ́ gbé kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà fún ìtọ́jú tó péye.
Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọkùnrin kan, àní bá wọn lọ síbi ayẹyẹ o, ọkùnrin kan ló tẹ̀lé àwọn ará ilé ìjọsìn rẹ̀ lọ síbi etí òkun láti lọ ṣe hangout. Wọn níbẹ̀ ló ti ṣe bẹ́ẹ̀ ló ti rì wọmi o. Ibo ló ti ṣẹlẹ̀? Ìpínlẹ̀ wo? Gbogbo ẹ̀ lè máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé iná gbé ọmọ ilé ẹ̀kọ́ gíga kan lórílẹ̀‐èdè Nàìjíríà, final year student? Wọ́n ní iná gbé o níbi tó ti lọ ń ṣe installation ẹ̀rọ tó mú agbára wá láti bí òrùn yẹn, solar panel. Wọ́n ní ibi tó ti ń ṣe installation yìí iná ti gbé. Báwo lọ̀rọ̀ ṣe jẹ́? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ó yá, jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ nípa tèmi, nípa ti ìròyìn eré ìdárayá tí mo ti tán láti máa mú wá fún yín lọ́lọ́kọ̀ òjọ̀kan gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ẹ má gbàgbé pé ẹsẹ̀ kùkú grassroots láti máa ń tàbàyé nípa ti ìròyìn eré ìdárayá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú ìròyìn ayọ̀ tí mo ní kí n mú wá sí etí ìgbọ̀nyín. Ǹgbẹ́ jẹ́ mọ̀ wípé Samuel Chukwueze, ẹ rántí ẹ̀ dáadáa, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù AC Milan. Ìròyìn ti sọ di mímọ̀ wípé ó ti ń ṣe bẹ́ẹ̀, ó ti ń ta bí elégbé, ó ti ń padà sí pápá ìṣeré láti lọ ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀. Eléyìí náà ló tún jẹ́ ìròyìn ayọ̀ fún ọmọ orílẹ̀-èdè Nàìjíríà wípé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ èyí tó wà lọ́nà, èyí tí à ń wojú rẹ̀ yìí, ó dàbí pé Samuel Chukwueze aláǹfààní láti bá wa kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà kojú ikọ̀ orílẹ̀-èdè Lesotho àti Zimbabwe. Bákan náà, ìyẹn tá bá wọnú ìròyìn yẹn lọ́lẹ́kùnrẹ́rẹ́, màá fún yín gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ó yá, jẹ́ kí n tún tẹ̀síwájú láàárọ̀ òní nípa ti ìròyìn kan tó ní ṣe pẹ̀lú ìdíje kòmẹ́sẹ̀ yọ tí orílẹ̀-èdè Nàìjíríà fẹ́ gbá. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé ìròyìn eléyìí kò dùn mọ́yàn nínú látàrí bí wọ́n ṣe sọ di mímọ̀ wípé Wilfred Ndidi ló ti ṣe láti sọ di mímọ̀ wípé kò ní láǹfààní láti bá orílẹ̀-èdè Nàìjíríà kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹ́sẹ̀yọ méjì èyí tá a ní nínú oṣù yìí. Kí ló dé? Akọ́nimọ̀ọ́gbá rẹ̀ ló fi ọ̀rọ̀ náà léde gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ. Ẹ wò, máa wọ nínú ìyẹn lọ fún yín lẹ́kùnrẹ́rẹ́ tàbá dé agbami ètò. Bákan náà, lágbo ti tennis, Novak Djokovic ó mà ṣe bẹ́ẹ̀, ó dábí ẹdùn nígbà tó padà sí ibi pápá ìṣeré bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọnkéré, ó mà yanyan sí ìpele tó kàn. Báwo ló ṣe ṣe? Ẹ máa rí gbọ́ láàárọ̀ òní. Neymar Junior òun náà ṣe bẹ́ẹ̀ lẹ́ni àná jàre ni wọ́n ṣe iṣẹ́ abẹ fún. Ẹ má gbàgbé pé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kan sẹ́yìn ni Neymar Junior ti ní ìfarapa èyí tí wọ́n sọ pé máa la iṣẹ́ abẹ lọ, ṣùgbọ́n àná yìí ni wọ́n ṣe iṣẹ́ abẹ fún. Ṣé ó ṣàṣeyọrí níbi iṣẹ́ abẹ náà àbí kò ṣàṣeyọrí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Victor Boniface wọ́n máa ti mú orúkọ rẹ̀ jáde gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn agbábọ́ọ̀lù tó mọ̀ ìgégé jù? Ipò wo ló parí sí? Màá láǹfààní láti fún yín láàárọ̀ òní. Bákan náà, agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ìyẹn Matthijs de Ligt, ni wọ́n ti sọ di mímọ̀ wípé ó ti ní ìfarapa. Báwo ló ṣe jẹ́? Màá jẹ́ kẹ́ gbọ́ láàárọ̀ òní. Ẹ mọ̀ Thiago Silva, ó ti sọ di mímọ̀ wípé tóun bá fẹ̀yìntì nínú iṣẹ́ bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, ibi tó kàn fún òun ni pé òun fẹ́ lọ mú iṣẹ́ akọ́nìmọ̀ọ́gbá lókùnkúndùn. Kí ló mú kó sọ̀rọ̀ yìí? Ẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Ikọ̀ Man U, látàrí bí wọ́n ṣe ń ṣe ségesège tí nǹkan fẹ́ dán mọ́rán fún wọn mọ́, ẹ wò, wọ́n ti fa orúkọ àwọn akọ́nimọ̀ọ́gbá bíi mẹ́sàn-án léde láti rọ́pò Erik ten Hag nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Báwo ni wọ́n ṣe fi orúkọ wọn léde? Kí lórúkọ gbogbo wọn gan? Màá fún yín lẹ́kùnrẹ́rẹ́ láàárọ̀ ní. Ẹ jẹ́ kí n fi gungun lápá abẹ yẹn. Bí n bá wọnú agbami ètò yẹn látòrí pápá BGI TV, ẹ máa mú wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́.
Ẹ káàárọ̀ gbogbo ẹ̀yin ará ilé pátápátá. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV tí ẹ̀ náà fún láti máa wá lójoojúmọ́. Òní ọjọ́ kẹta oṣù kọkànlá ọdún 2023, ojúmọ́ ayọ̀ ní òjẹ́ fún mi àti yín láṣẹ lẹ́dùnmarè. Ojú tẹ wá fi ń wò wá kò ní fọ́, etí tẹ fi ń gbọ́ wá kò ní di. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wá, gẹ́gẹ́ bí ìṣe wa lórí ìkànnì yìí, lójú òpó amóhùnmáwòrán yìí, ẹ pé láràárọ̀ la máa mọ bó ṣe lọ nínú àwọn ìròyìn lọ́lọ́kan òjọ̀kan lórílẹ̀‐èdè yìí tàbí ní ti eré ìdárayá tá a máa mú wá fún yín. Olúṣọlá Ìṣọlá ló kọ mi yìí lẹ́kọ̀ọ́ ló kọ bàbá tó bí ń lọ́mọ. Oní ọ̀tọ̀ ló sọ pé tòun ọ̀tọ̀, ẹ tèmi náà níyà láàárọ̀ ọ̀tọ̀. Ẹ jẹ́ kí mi náà fún yín lọ́wọ́n ọ̀rọ̀ eléyìí tó ti jáde lójúmọ́ ilẹ̀ wa láàárọ̀ ní ìyé lóní kọmọkébé. Ká má dé ìnà pẹ̀lú, ká má máa fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ ká má fi péjò láàárọ̀ níyì. Ìròyìn kúnnílẹ̀ o lóní bìbà lóní ràbàjì gan. Ẹ wo, ibo ni mo wá fẹ́ kọ́kọ́ gbà nínú ìwé ìròyìn Daily Post láàárọ̀ níyì? Ọ̀rọ̀ tó ní ṣe Pẹ̀lú bí wọ́n ṣe lu ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC nílùkulù nílùú àlùbami ẹ̀wà, ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú AAC nínú ètò ìdìbò gbogbogbò tó wáyé lọ́dún 2023, Ọmọyẹlé Sowore, ó ti sọ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lápapọ̀ wípé kí wọ́n rí dájú wípé wọ́n dábàrú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, kí wọ́n sì máa ké gbàjarè wípé kí Uzodinma, Hope Uzodinma, kó fi ipò sílẹ̀ nítorí wípé òun gangan ló fẹ́ pa Joe Ajaero. Èmi kọ́ ọmọ wíbẹ̀ o, ẹ̀wé ìròyìn Daily Post ló gbé yẹn jáde láàárọ̀ níyì. Kálàáfíà bá jọba òun náà tún lálẹ́ lẹ́yìn o. Ẹ wá gbọ́ gbogbo àwọn ọmọlẹ̀ Yorùbá, ẹ̀yin ọmọlẹ̀ kú òtún òjìrè, ó mà dàbẹ́ ní wípé àwọn Fúlàní wọ́n mà ti ń ronú pìwàdà kẹ̀ bẹ́ẹ̀ ní pé nǹkan mà ti ń fẹ́ máa ṣẹnu rè o. Wọ́n ti sọ wípé gbogbo àwọn Fúlàní ní gbogbo ìpínlẹ̀ ní ìpínlẹ̀ Yorùbá pátápátá, wọ́n máa ṣe ìpàdé alálàáfíà o, kí àlàáfíà kó ba lè jọba láwọn ìpínlẹ̀. Ẹ wo, máa gbé yín débẹ̀ láàárọ̀ yìí lóhun tó ní ṣe pẹ̀lú àwọn Fúlàní àti gbogbo ìpínlẹ̀ Yorùbá lápapọ̀, àlàáfíà tí ń jọba. Ìwé ìròyìn National Trumpet ló gbé yẹn jáde láàárọ̀ òní yìí. Ní ìpínlẹ̀ Ògùn, àwọn ẹgbẹ́ ẹlẹ́ja tí wọ́n ń tẹ ẹja jíjẹ, ẹja sísè, ẹja dídín, ẹja bíbọ̀, wọ́n mà ti fẹ̀hónú hàn o. Lórí kíni? Lórí wípé ẹja tiwọn ní ìpínlẹ̀, wọ́n ní ẹja tiwọn o, wípé àwọn ti jáde, wọ́n túyáyá túyáyá jáde báyìí ní ìpínlẹ̀ Ògùn. Ìlú Ṣàgámù ló ti ṣẹlẹ̀, máa gbé yín débẹ̀ láàárọ̀ níyìí. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó mà ti rawọ́ ẹ̀bẹ̀ o. Ẹ̀ nínú ìwé ìròyìn Vanguard lè ti gbé jáde pé èèyàn ò ṣáà lè bímọ 36 kó wá jẹ́ ọmọ mẹ́ta báyìí ló lè máa dàyàn láàmú. Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n ti fẹ́ ṣe ìdìbò gómìnà ní ọ̀sẹ̀ tó ń bọ̀ wípé ẹ dákun, ẹ dábọ̀ o, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba nínú àwọn ètò ìdìbò eléyìí tí ó ń bọ̀ ní ọwọ́ wájú yìí. Ọ̀dà àmọ́ ìpẹ́ bọ́nílé ò bá tó lé ẹ̀ dáadáa, àlejò á sọ wípé ibi tó gbé kọ́pù sí kò dáa dáadáa o. Ẹ̀ òun náà ló dífá fún ìròyìn lè nínú ìwé ìròyìn Leadership. Ẹni tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Bìrìtìkó sórílẹ̀-èdè wa Nàìjíríà, òun ló mọ̀ ti rọ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, ààrẹ Bọ́lá Ahmed Tinubu, wípé ààrẹ o, òun tẹ́ ẹ nílò lórílẹ̀-èdè Nàìjíríà yìí, ìṣèjọba eléyìí tó dára òun náà lẹ nílò. Bẹ́ẹ̀ bá ti ní ló bá tán, ẹ̀ nẹ́bọ̀ọ́rú o, bẹ́ẹ̀ ní ẹ̀ lóògùn sà, ẹ kàn máa ṣe ìṣèjọba eléyìí tó dára. Nínú ìwé ìròyìn Leadership òun náà ni ìyẹn ti jáde láàárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn Punch, tẹ́ ẹ̀ bá gbàgbé, lọ́sẹ̀ tá a wà yìí, òun náà ni àwọn ìgbìmọ̀ ìṣèjọba orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ṣe ìpàdé lọ́jọ́ ajé Monday, tí wọ́n sì fẹnu kò wípé àwọn fẹ́ kí wọ́n tọwọ́ bọ àfikún ètò òṣùná oní tírílíọ̀nù 2.1 tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó gbé lọ sí ilé ìgbìmọ̀ aṣojúṣòfin. Ilé ìgbìmọ̀ aṣojúṣòfin ti wá sọ wípé àwọn ò gbà o kí wọ́n lọ ra ọkọ̀ ojú omi bọ̀gìnì oní bílíọ̀nù 5 fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Lọ́ba mú owó yẹn, lọ́ba fi ṣe nǹkan míì. Kí ló fi owó yẹn, kí ni wọ́n fi ṣe? Gbogbo ẹ̀wì nínú ìwé ìròyìn Punch láàárọ̀ òní yìí. Àwọn kókó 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 ta náà fàní láti mú táyé bá tún gbà wá, ìròyìn kúnlẹ̀ lónìí gidi gan. Àmọ́ tá a bá dúkìá lọ́hùn, tá a padà dé, á bẹ̀rẹ̀ sí ni máa ṣe kíni, tẹnubọ̀ pé yẹ́kẹ̀yẹ́kẹ́ kẹ́yìn náà lè máa ṣe kíni, kẹ́ ẹ̀ lè máa jẹ̀gbádùn ẹ̀. Á lọ kábọ̀.
Padà lóní pápápá, lóní wéwéré, láì dènà pẹnu iṣẹ́ ti ṣeré ìdárayá láàárọ̀ òní. Bẹ́ẹ̀ bá ti ṣe ẹyọ kan, ẹ gbìyànjú kẹ́ ṣe ẹyọ kan, torí àṣẹ àgọ́ ara yín láǹfààní tó pọ̀ tẹ́yìn gan mọ̀. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tì í tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé ni gbogbo èèyàn mọ̀ mí sí. Fẹ́lẹ́ Sport ni wọ́n ń pè mí. Tá bá débi tá a dé dúró yìí, ẹ ti mọ̀ ṣe mí pé èmi ti ṣe tán láti máa fún yín láwọn ìròyìn eré ìdárayá lẹ́kùnrẹ́rẹ́ labala tá a pè ní látòrí pápá BGI TV. Ó yá, ẹ ti mọ̀ pé ilé la ti máa ń kẹ́ṣọ̀ọ́ ròde nípa ti àwọn ìròyìn tí wọ́n bá bá wa wá sóde lágbo ti ìròyìn eré ìdárayá. Mo ti fún yín kókó rẹ̀ ṣáájú, ẹ jẹ́ kí wá tẹnubọ ọ̀rọ̀ yẹn, kí n túṣu désàlẹ̀ kókó gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ní ìpalẹ̀mọ́ fún ìdíje kò mẹ́sẹ̀ yọ fún ti ìdíje ife ẹ̀yẹ àgbáyé World Cup 2026, òun ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé ìròyìn ayọ̀ ó ti dé sí etí ìgbọ́ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ikọ̀ agbábọ́ọ̀lù àgbà ọ̀jẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, látàrí pé Samuel Chukwueze ni wọ́n ti sọ di mímọ̀ wípé òun náà ló ti ṣe bẹ́ẹ̀, ló ti padà sórí pápá ìgbáradì láti wá ṣojú fún orílẹ̀-èdè Nàìjíríà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kòmẹsẹ̀yọ méjì èyí tí a fẹ́ gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho àti orílẹ̀-èdè Zimbabwe, èyí tí yóò máa wáyé nínú oṣù tí a wà yìí. Ẹ má gbàgbé pé orílẹ̀-èdè Zimbabwe yìí ni wọ́n ti fi orúkọ àwọn agbábọ́ọ̀lù 28 léde tí wọ́n fẹ́ ṣe àmúlò láti kojú orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n ti ń fọ́nu lọ́tún fọ́nu lọ́sì wípé àwọn máa na orílẹ̀-èdè Nàìjíríà ni o, ṣùgbọ́n ìyẹn kò kàn wá. Èyí tó wá kàn wá lásìkò yìí òun ni pé Samuel Chukwueze ó ti ṣe bẹ́ẹ̀, wọ́n ní ó ti padà, kódà ó ṣeéṣe kó kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀, ìyẹn AC Milan, ní nǹkan bí ọjọ́ mélòó sí ìgbà tí a wà yìí. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé ó ṣeéṣe kó kópa níbi ìdíje UEFA Champions League nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù rẹ̀ AC Milan yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù PSG ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ má gbàgbé pé ibi tí Samuel Chukwueze ti ní ìfarapa yìí òun ni níbi ìdíje kòmẹ́sẹ̀yọ tí a gbá kojú orílẹ̀-èdè Saudi Arabia ní oṣù tí ó kọjá. Eléyìí ni wọ́n ti wá fi sọ di mímọ̀ pé ó ti padà dé o, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láti máa ṣe kíni, láti máa tàbí elégbé fún orílẹ̀-èdè Nàìjíríà. Láti bẹ̀, ìròyìn eléyìí kò dùn mọ́ ni nínú, ṣùgbọ́n nítorí iṣẹ́ tí mo gbà ni mo ní kí n wá sí etí ìgbọ́yín lórí agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi ni wọ́n ti sọ di mímọ̀ wípé òun kò ní láǹfààní láti bá àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles kópa níbi ìdíje kòmẹ́sẹ̀yọ tí orílẹ̀-èdè tá máa gbá kojú orílẹ̀-èdè Lesotho àti Zimbabwe látàrí pé ó ní ìfarapa. Ta ló fi ọ̀rọ̀ yìí lélẹ̀? Ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá rẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Leicester City, ìyẹn Enzo Maresca, òun ló sọ di mímọ̀ wípé ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fẹ́ gbá lópin ọ̀sẹ̀ yìí ló ti sọ di mímọ̀ wípé muscular problem ni agbábọ́ọ̀lù yìí ní. Lótìtọ́ àti lódodo, ojú kékeré làwọn èèyàn máa fi wò ó, ṣùgbọ́n nǹkan ńlá ni lápọ̀dọ̀ tiwọn. Àwọn sì ní fi ẹ̀mí àbí àgọ́ ara agbábọ́ọ̀lù yìí sínú ewu láti máa lò ó lásìkò tó yẹ kí àwọn lò ó torí ìfarapa tó ní yìí. Eléyìí ni wọ́n fi sọ di mímọ̀ wípé ẹ wò ó, Victor Wilfred Ndidi kò ní láǹfààní láti bá orílẹ̀-èdè Nàìjíríà kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ tá fẹ́ gbá nínú oṣù yìí. Bákan náà, ẹ má gbàgbé pé Victor Osimhen náà ni wọ́n ti sọ wípé òun náà ní kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ méjì náà látàrí pé ìfarapa tí òun ti ní. Ẹ má gbàgbé pé nínú oṣù tá a wà yìí, ọjọ́ kejì, ọjọ́ 17, 17 of November, ní orílẹ̀-èdè Nàìjíríà yóò máa kojú orílẹ̀-èdè ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho, ìyẹn lọ́jọ́ Ẹtì Friday. Bákan náà, wọ́n sọ pé Samuel Ajayi àti àwọn agbábọ́ọ̀lù méjì mìíràn ni wọ́n ti ń ṣe bákan bákan lórí wọn, bóyá àwọn náà máa kópa àbí wọn ní kópa níbi ìdíje náà. Ó yá, ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká lọ sí ilẹ̀ òkèèrè. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti agbo àwọn bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kankéré. Báwo ló ṣe ń lọ lápá bẹ̀ yẹn? Novak Djokovic, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé bó ṣe padà sí pápá tí wọ́n ti ń gbá bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kankéré, ìyẹn kóòtù wọn, ni wọ́n ti wá sọ di mímọ̀ wípé báyìí ó mà ṣe bẹ́ẹ̀, ó yanyan nígbà tó fi àgbà hàn ẹnìkan tó jẹ́ bí akẹgbẹ́ rẹ̀ Thomas Martin Etcheverry pẹ̀lú àmì ayò 6-3, 6-2 ló fi nà án láti yanyan sí ìpele tó kàn. Ní báyìí, wọ́n ti wá sọ di mímọ̀ wípé ẹnìkan ní ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Novak Djokovic yóò máa kojú ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ dẹ̀ má gbàgbé pé Carlos Alcaraz, òun náà wọ́n lè dànù o nígbà tí ẹnìkan torúkọ rẹ̀ ń jẹ́ Roman Sufilioni ló ṣe bẹ́ẹ̀ ló nà án ní alẹ́ ọjọ́rú ọ̀sẹ̀ tí a wà yìí, nígbà tí Daniil Medvedev náà, òun náà ṣe bẹ́ẹ̀, ó fìdí rẹmi sọ́wọ́ ẹnìkan. Gbogbo eléyìí ló ń ṣẹlẹ̀ níbi ìdíje èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Paris. Wọ́n ti wá sọ di mímọ̀ sí iwájú wípé Novak Yìí láti gbà tí ó ti gba ìdíje ife ẹ̀yẹ US Open ni kò ti láǹfààní láti kópa mọ́, kó tó wá kópa níbi tí wọ́n gbá lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹni tó kàn tí Novak Djokovic yóò máa kojú, òun náà ni wọ́n porúkọ rẹ̀ ní ẹni tí ó jẹ́ Talon Griekspoor, ẹni tó wá láti orílẹ̀-èdè Holland, òun ni yóò máa kojú ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lágbo ti bọ́ọ̀lù ẹlẹ́yin lórí kọ̀ǹkéré. Ẹ jẹ́ kí n tẹ̀sọ́ iwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé Neymar Junior, ẹ má gbàgbé pé ó ti ní ìfarapa kan, wọ́n sì ti sọ ṣáájú wípé ó ṣe bẹ́ẹ̀, ìfarapa yìí ó máa la iṣẹ́ abẹ lọ. Wọ́n wá ṣiṣẹ́ abẹ fún náà lánàá o. Àdúpẹ́ wípé àṣeyọrí dé bá iṣẹ́ abẹ náà, gẹ́gẹ́ bí dókítà tó ń ṣe àmójútó iṣẹ́ abẹ náà ti ṣe kéde rẹ̀. Wọ́n wá ní lásìkò yìí, a sì máa lò tó ọjọ́ 2 àbí ọjọ́ 3 ní ilé ìwòsàn tó fìdí kalẹ̀ sí orílẹ̀-èdè Brazil kí ìfarapa náà tó jiná. Kí wọ́n á ṣe pé lójú ẹsẹ̀ ní ìfarapa náà máa jiná. Ẹ má gbàgbé pé gbogbo ọdún yìí ni wọ́n ti fi sọ ọ́ di mímọ̀ wípé Neymar Junior kò ní láǹfààní láti fi ẹsẹ̀ kan bọ́ọ̀lù mọ́ gẹ́gẹ́ bí ìfarapa tí ó ní. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ìfarapa tó ní tó laṣẹ́ abẹ lọ fún Neymar Junior, ó máa ti ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe àṣeyọrí lórí rẹ̀. Ní báyìí, recovery process ló kù fún Neymar Junior ní agbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láìrí ọjọ́ mùsùlùkùn. Wọ́n ti wá sọ ọ́ di mímọ̀, wọ́n gbé ìgbéléwọ̀n kan jáde. Ìgbéléwọ̀n wo ló wá gbé jáde? Àwọn agbábọ́ọ̀lù tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 23 tí wọ́n ń ṣe bẹ́ẹ̀, tí wọ́n ń gègé lọ́nà àrà. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan, ìyẹn Victor Boniface, ni ó ti mú ipò 14, 14th position, lórí tábìlì ìgbéléwọ̀n àwọn agbábọ́ọ̀lù tí wọ́n mọ̀ ègégé jù ní ilẹ̀ ní orílẹ̀-èdè àgbáyé, ìyẹn ní Europe, ní tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 23 káàkiri orílẹ̀-èdè àgbáyé. Ẹ má gbàgbé Boniface yìí, òun ló ń gbá bọ́ọ̀lù jẹun nínú ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen lẹ́yìn tó darapọ̀ mọ́ wọn láti inú ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n pè ní Royal Union ní àsìkò sáà káràkátà àwọn agbábọ́ọ̀lù tó kọjá. Látìgbà náà ló ti ń dábìí ẹ̀dùn rọ̀ bí òwe fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayer Leverkusen yìí. Eléyìí ló tún wá fi sọ di mímọ̀ pé ẹ wo agbábọ́ọ̀lù yìí, kì í ṣe pé ó lè mi àwọn nìkan, kódà ó tún ṣe bẹ́ẹ̀, ó tún gègé lọ́nà àrà. Eléyìí ló jẹ́ kó parí sí ipò 14. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀ yẹn. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín láti orílẹ̀-èdè Germany ń pé agbábọ́ọ̀lù ọwọ́ ẹ̀yìn fún ikọ̀ agbábọ́ọ̀lù Bayern Munich, ìyẹn Matthijs de Ligt, ni wọ́n ti sọ di mímọ̀ pé òun náà ti ní ìfarapa. Ìfarapa yìí ni yóò máa gbé tàbàyè lọ fún ọjọ́ pípẹ́, látàrí pé wọ́n ní ìfarapa yìí ó lágbára púpọ̀, èyí tó gbé ní ọjọ́rú ọ̀sẹ̀ tá a wà yìí níbi tí wọ́n ti kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan. Ẹ má gbàgbé pé níbi ìdíje náà, ikọ̀ Bayern Munich wọ́n já kúrò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Ibẹ̀ ni Matthijs de Ligt ó ti ní ìfarapa yìí tí wọ́n fi pààrọ̀ rẹ̀ pẹ̀lú agbábọ́ọ̀lù mìíràn. Ṣùgbọ́n lọ́wọ́ yìí, wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ní injury òun ni agbábọ́ọ̀lù yìí, ó sì máa wọ́n wá fi pàtó iye ọjọ́ tó máa lò lórí ìjókòó wọn fi léde, gẹ́gẹ́ bí a ti ṣe rí gbọ́ láàárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ kí n tẹ̀síwájú gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ẹnìkan tó jẹ́ agbábọ́ọ̀lù adi ẹ̀yìn mú fún ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea, ìyẹn Thiago Silva, ló mà ti sọ di mímọ̀, ló ti sọ wípé tóun bá fi àdàgbà ètò rọ̀ lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, iṣẹ́ kan lòun fẹ́ yàn láàyò. Iṣẹ́ wo ló pè é? Akọ́nìmọ́gbá, iṣẹ́ akọ́nìmọ́gbá lòun fẹ́ ṣe. Kódà òun ti ń gbáradì fún iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá yìí tí òun bá fi àdàgbà ìṣòro nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ má gbàgbé pé òpin sáà tá a wà yìí ni àdéhùn rẹ̀ máa tẹnubọ epo nínú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Thiago Silva ló ti wá ń sọ di mímọ̀ wípé ẹ wò ó, ẹ kú ojú lọ́nà mi o lágbo iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá, torí tí n bá ti fi àdàgbà ètò rọ̀, iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá ni mo fẹ́ lọ mú lókùnkúndùn. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ látinú ikọ̀ agbábọ́ọ̀lù Chelsea. Ẹ wọ́n á gbọ́ eléyìí ó kí n máa fi káàdì ẹ̀ nílẹ̀ gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ wípé ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n ti fi orúkọ àwọn akọ́nimọ̀ọ́gbá mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n ti fi léde láti wá rọ́pò Erik ten Hag, ẹni tí nǹkan ìṣojú mímu fún nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United lọ́wọ́ yìí. Ẹ má gbàgbé pé mẹ́ta mẹ́ta ni ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n ń jẹ lọ́wọ́ yìí. Àkọ́kọ́, wọ́n jẹ lọ́wọ́ Manchester City, ẹlẹ́ẹ̀kejì, wọ́n jẹ láàrin ọ̀sẹ̀.
Yìí lọ́wọ́ ikọ̀ agbábọ́ọ̀lù Newcastle. Eléyìí ni wọ́n jẹ́ kí wọ́n máa sọ ọ́ di mímọ̀ pé wọ́n ti ń finá mọ́ Erik ten Hag nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ni wọ́n fi wá fi orúkọ àwọn akọ́nimọ̀ọ́gbá mẹ́sàn-án ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n àwọn méjì kan ní orúkọ wọn ṣe bẹ́ẹ̀ ló ní kìmí nínú orúkọ àwọn mẹ́sàn-án wọ̀nyí. Níbẹ̀ láti rí ẹnìkan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ruben Amorim àti Zinedine Zidane. Àwọn méjèèjì tí wọ́n léwájú láti rí pé ó ṣeéṣe kí wọ́n gba iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Zinedine Zidane yìí, tẹ́ ẹ̀ bá gbàgbé pé láti ọdún 20 oṣù karùn-ún ọdún 2021 ló ti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid sílẹ̀ gẹ́gẹ́ bí akọ́nimọ̀ọ́gbá wọn, kò sì tí ì padà sí ẹnu iṣẹ́ akọ́nimọ̀ọ́gbá. Eléyìí ló jẹ́ káwọn èèyàn máa wò pé ó ṣeéṣe kó jẹ́ òun ló máa rọ́pò akọ́nimọ̀ọ́gbá Erik ten Hag nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wò ní bàjẹ́. Ẹ má fọ́, ẹ má yiri ẹ̀ wò. Àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n fi hàn yìí ni wọn yóò máa wáyé ní ọ̀la, àti ẹ mọ̀ pé gbogbo àwọn ìdíje yẹn wọ́n ti padà lóní pẹrẹwu. Àwọn kan máa wáyé lẹ́nìí. Àwọn tí mo rántí dáadáa, Atletico Madrid yóò máa gbá ìfẹsẹ̀wọnsẹ̀ lẹ́nìí, PSG náà yóò máa gbá tiwọn lẹ́nìí. Gbogbo àwọn tó kù tó bá dọ̀là á máa pẹ̀kẹ́lù wọn lóní pẹrẹwu dáadáa. Oníyàn ṣe wọn lọ́kà ṣe, gbogbo ẹ̀yin tẹ́ fífẹ́ bá wa jẹ́, àdúpẹ́ lọ́wọ́ yín o, àjọṣe wò ní bàjẹ́. Títí dìgbà mìíràn táàdùn láǹfààní láti máa gbóhùn ara wa. Àfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Tá bá débi tá a dé dúró yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn ń pè mí. Títí di ìgbà mìíràn, ẹ má gbàgbé o wípé ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Lómi Ọgbọ́n ń tẹ̀síwájú. Àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.
Tìmí sí aláàánú kan.
Ìrédé ìròyìn ayọ̀ rèé fún gbogbo àwọn aláìní, aláìlera àtàwọn tó kù díẹ̀ káàtó fún láwùjọ wa. Bí ẹ wá gbọ́ nípa ètò kan, ètò kan, Aláàánú Kan, lẹ́yìn tí ó mọ gorí afẹ́fẹ́ lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín láti ìkànnì BGI TV. Aláàánú Kan lè ètò tí iléeṣẹ́ Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣàn ṣàgbékalẹ̀ rẹ̀ láti mú ìdẹ̀rùn bá gbogbo àwọn aláìní, mẹ̀kúnnù àbí àwọn tó ń wá ìrànlọ́wọ́ nípa àtijẹ, ìtọ́jú àti ìrànlọ́wọ́ láti gbé ìgbé ayé ìrọ̀rùn. Ẹ pàdé àgbà ọ̀jẹ̀ nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀, Bàbá Gbàgede Ìmọ̀ fúnra rẹ̀, níbi tí wọ́n ti máa bá wa yànnà àwọn ọ̀rọ̀ lórí àwọn ìgbésẹ̀ àti ọ̀nà àbáyọ bí a ṣe lè jẹ àǹfààní àti àwọn mùdùmúdù tó sodo sínú ètò yìí. Sọ fún ẹnìkan tó lè sọ fún ẹnìkan lórí ètò Aláàánú Kan. Ìwọ ní ìpolówó ọjà ni tàbí ìbéèrè, ẹ lè kàn sí wa lórí àwọn ẹ̀rọ ayélujára wa tàbí kí ẹ pè sórí ẹ̀rọ 07038226160, 07038226160. Aláàánú dé, ìgbé ayé dìrọ̀rùn fún gbogbo àwọn aláìní.
Lomi jẹ́ nínú o.
Ẹ káàbọ̀ padà láti ojú ọjà lọ́hùn. Ẹ wo ohun tó bá jọ nìkan náà la fi ń wé wọn. Ẹ dákun torí Ọlọ́run, epo ẹ̀pà náà ló jọ pósè léèrè. Béèyàn kan bá wò mí torí ẹ dákun, ẹ mọ tẹ́ fi mí wé, ẹ já fi mí wé ohun tó dáa. Gbogbo ẹ̀yin ará ilé, akínyín káàbọ̀ padà sí ìkànnì BGI TV níkànnì yìí lórí ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀. Ìròyìn lápá bíbá yìí, òun náà ni mo fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa fún yín. Ẹ wò láàárọ̀ níyè, ẹ má jà parọ́ tọra wa jẹ, ká má dé ìnà pinnu. Ìròyìn pọ̀ nílẹ̀ lóní bìbà. Ibo ni mo kọ́kọ́ fẹ́ mú un jáde? Tẹ́ ò bá gbàgbé, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ níbi aago 3:30 ọ̀sán ọjọ́rú Wednesday láàrin ọ̀sẹ̀ tá a wà yé. Ẹ mọ̀ wípé ìlúkulù àlùbami ẹwà òun náà ni àwọn ọlọ́pàá ni wọ́n fi ti ẹni tó jẹ́ ààrẹ orí ààrẹ NLC, ìyẹn ẹgbẹ́ àwọn òṣìṣẹ́, tí wọ́n fi ṣe, tí wọ́n fi lò ó débi wípé ìròyìn mà jáde lónìí wípé ó ṣeé ṣe o kí wọ́n gbé Joe Ajaero kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí láti lè lọ gba ìtọ́jú lókè òkun. Láàárọ̀ níyè, ìròyìn tí mo fẹ́ mú gangan lélẹ́yìí o, òun ló jáde nínú ìwé ìròyìn Daily Post. Ṣé gbogbo wa la mọ̀ ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú AAC nínú ètò ìdìbò gbogbogbò eléyìí tó wáyé lọ́dún 2023, èèyàn Ọmọyẹlé Sowore, òun náà ló mà ti nà ká lébò sí gómìnà ìpínlẹ̀ Imo wípé gómìnà Hope Uzodinma, òun gangan mà ló ń ránṣẹ́ ikú o sí Joe Ajaero. Òun gangan òun ló máa fẹ́ pa Joe Ajaero, orí ló kó Joe Ajaero yá o, wípé ó relé ẹkùn.
Ó má sì bọ̀ náà ni o. Sowore ti wá rọ gbogbo ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ NLC wípé kí wọ́n rí i dájúdájú wípé wọ́n dabarú gbogbo ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà yìí, wọ́n sórí ẹ̀ kodò, kí wọ́n máa wá pariwo pé kí wọ́n yọ Uzodinma o, ẹ yọ Uzodinma o kúrò ní gómìnà títí di ìgbà tí wọ́n bá tó dá wọn lóhùn. Ọ̀rọ̀ yìí náà ló ń wáyé o ní kété tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ṣẹlẹ̀ ní Òwèrì tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Imo, níbi tí ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ NLC ọ̀hún náà tó ti ń ṣàkójọpọ̀ àwọn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ níbẹ̀ láti lè fi ẹ̀rúnú wọn wọ̀n lórí bí gómìnà ọ̀hún bó ṣe ń tẹ ojú ẹ̀tọ́ wọn mọ́lẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Òun náà ló wà fà ó tí àwọn ọlọ́pàá tí wọ́n fi kọlu Joe Ajaero, ìlùkulù máa lọ́lù o, débi wípé wọ́n ní ojú ọ̀tún rẹ̀ bàìbàì náà ní ń wò báyìí o. Sowore ló ti wá sọ̀rọ̀ báyìí, èèyàn Ọmọyẹlé Sowore. Ẹ má gbàgbé pé Ọmọyẹlé Sowore náà tún jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọ ẹgbẹ́. Ìlùkulù tí wọ́n lu Joe Ajaero yìí o, ó náwó Uzodinma nínú o, wípé ìránṣẹ́ ikú báyìí òun náà ní Uzodinma ló rán sí Joe Ajaero. Ẹ wá rí dájú wípé ẹ jàfẹ́tọ̀ yín, ẹ lé kúrò lórí ìtẹ́ tó wà yẹn gẹ́gẹ́ bí gómìnà. Ó dà o, ẹ jẹ́ kí n tún mílẹ̀ yìí wá fún yín nígbà tí mo kúrò níbẹ̀ yẹn. Gbogbo ọmọlẹ̀ Yorùbá, gbogbo ọmọlẹ̀ kóòtù òjìrè pátápátá, ẹ wá gbòròyìn yìí o. Tẹ́ ò bá gbàgbé, níbi àwọn ọdún mélòó kan mélòó kan sẹ́yìn, òun náà ló ti ń fa ìjà fàákájà láàrin àwọn Fúlàní àti àwọn Yorùbá ní orílẹ̀-èdè wa Nàìjíríà yìí. Pàápàá jùlọ, òun náà ló túbọ̀ fà ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú olóyè Sunday Ìgbòho ṣà, ìyún Sunday Adéyẹmọ. Nínú ìwé ìròyìn National Trumpet lónìí yìí, ó mà dàbẹ̀ ní wípé afẹ́fẹ́ àlàáfíà ìmà tí ń fẹ́ o, nítorí pé àwọn ẹgbẹ́ Fúlàní kan tí wọ́n pè ní Gan Allah Fulani Development Association of Nigeria, GAFDAN, òun náà ni wọ́n ti ń pe gbogbo àwọn Fúlàní tí wọ́n jẹ́ ọmọ Fúlàní pátápátá ní gbogbo àwọn ìpínlẹ̀ tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá láti pawọ́pọ̀, láti wá sọ àsọyépọ̀, láti jókòó lórí tábìlì kan náà káwọn jọ sọ àsọyépọ̀ o. Àtẹ̀jáde yìí, òun náà ló ń tọwọ́ ẹni tó jẹ́ alága fún àjọ náà ló tọwọ́ rẹ̀ jáde, òun Malam Aliyu Muhammed Jòwúrọ̀, àti ẹni tó jẹ́ àrò Kwara, ẹ̀yẹ ọba àrò Àdàmú Ọjọ́lá Muhammed. Òun náà ni wọ́n sọ wípé ìpàdé yìí o yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 11 àti ọjọ́ 12 oṣù tá a wà nínú rẹ̀ yìí ní olú ilé ìyẹ́ ẹgbẹ́ náà tó wà ní Sàlẹ̀bàyárì ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Ibẹ̀ náà ni wọ́n ti ń gba gbogbo àwọn tó jẹ́ Fúlàní Fúlàní, àti èyí tí ń darán àti èyí tí ò darán, àmọ́ tó mọ rẹ̀ gẹ́gẹ́ bí Fúlàní tó wà ní ìpínlẹ̀ Kwara, ìpínlẹ̀ Ọ̀yọ́, ìpínlẹ̀ Èkó, ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Ọ̀ṣun, ìpínlẹ̀ Èkìtì àti ìpínlẹ̀ Oǹdó, láti rí wípé wọ́n pawọ́pọ̀, wọ́n wà níbi ìpàdé alálàáfíà eléyìí tí yóò jọba yìí, wípé àkókò dé o lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti gbé ọ̀rọ̀ ẹlẹ́yà òmẹ̀yà, ẹlẹ́sìn òmẹ̀sìn, láti gbé jùlẹ̀ kí àlàáfíà kó bá lè jọba níbẹ̀. Ìpàdé yìí o, òun náà ni wọ́n sọ wípé gbogbo ẹ̀ òun náà ni yóò fi dá àlàáfíà padà sí gbogbo àwọn ìpínlẹ̀ tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá ní orílẹ̀-èdè wa Nàìjíríà, kí ìbáṣepọ̀ eléyìí tó dánmọ́rán kó lè wà láàrin àwọn Fúlàní àti Yorùbá, wípé ká jẹ́ kó gun omi ò, gbogbo tó ti ṣẹlẹ̀ sẹ́yìn o kó di àfìsẹ́yìn tí eégún tó ń fi ṣọ̀wọ́. Bí mo ṣe kúrò lápá ibẹ̀ yẹn, òun náà ni mo tún lọ sí ibòmí o. Ibo lọ̀nà wá gbé mi gbà? Ẹ jẹ́ n sáré lọ sí ìpínlẹ̀ Ògùn. Ìpínlẹ̀ Ògùn, mo ṣáà ń kófìrí wípé mo ti jẹja pẹ́. Ìyàwó mi ń sábà ṣẹja nínú ọbẹ̀ mọ́ àwọn ẹran kéékèèké, bó bá máa ṣẹja náà yóò nu sínú ọbẹ̀ ni. Àti pé nǹkan tí ń ṣẹlẹ̀ náà rèé o. Àgbáríjọ gbogbo ẹgbẹ́ àwọn ẹlẹ́ja ní ìpínlẹ̀ Ògùn, wọ́n máa túyáyá túyàyà jáde o ní ọjọ́rú Wednesday, níbi tí wọ́n ti fẹ̀rúnú wọn wọ̀n ní ìlú Ṣàgámù látàrí bí owó ẹja bó ṣe ń gbéra sí i lójoojúmọ́ ní gbogbo ìgbà. Òun náà ni owó ẹja tó ń gbéra sí o. Níbẹ̀ ni wọ́n ti tú yáyà o Tí wọ́n lọ sí gbogbo àwọn ojú òpópónà eléyìí tó wà ní ìlú Ṣàgámù. Níbẹ̀ ló ti fi ẹ̀rúnú wọn wọ̀n bí owó ẹja ń bó ṣe ń gbówó lórí sí wípé ó ti ṣàkóbá fún ọrọ̀ ajé wọn, wípé ọrọ̀ ajé wọn kò lọ bó ti jẹ́ kó mọ ọlọ́mọ. Kódà àwọn èèyàn wọ́n ti ń lérò pé àwọn gangan làwọn fi owó kún owó ẹja fúnra wọn. Àwọn èèyàn sọ̀rọ̀ sí àwọn, wọ́n gba gbogbo àwọn ojú ọ̀nà Ṣàgámù kan, kódà wọ́n fẹ̀rúnú wọn hàn kọjá nínú ọjà Makun Ṣàgámù. Ẹbẹ̀ náà ni wọ́n ti mórí lọ sí ààfin kábíyèsí Àkárìgbò ti ìlú Rẹ́mọ, tó jẹ́ olórí ọba ìlú Rẹ́mọ pátápátá o, èèyàn ọba Babátúndé Àjàyí, láti lọ fi ẹ̀rúnú wọn wọ̀n bẹ́ẹ̀ o. Nígbà tí ìkan nínú àwọn ẹlẹ́jà yìí tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, ó ní ẹ wo bí ó ti so wa, àwọn Yorùbá ti ní ń tà ń jẹ kọ́ là ń tà, òótọ́ ni lóòótọ́ o, àwa gan tá à ń tẹja yìí à lè jẹja mọ́ o. Oníṣẹ́rí Titus ó ti di 2,000 naira lẹ́yọ̀ kan, ṣáwá táwọn èèyàn tún rọ́jú jẹ gan wípé bó ṣe léegun nú wọ́n tún sì ń jẹ, ó ti di 1,000, 1,000 náírà òun ni àwọn ń tà á nìsín. Ẹ̀rú nìyí ni wọ́n fi hàn ní ìpínlẹ̀ Ògùn, nílùú Ṣàgámù. Ẹ jẹ́ kúrò níbẹ̀ kí n gba inú ìwé ìròyìn Vanguard lọ láàárọ̀ níyẹ. Ẹ wo, ọmọ kan ò lè máa dání, ọmọ kan wọn lè máa dàyàn láàmú kó wá jẹ ẹ̀yàn kan tàbí méjì sí mẹ́ta ní ó máa dàyàn láàmú nínú ọmọ téèyàn bá bí òun náà ló máa dé fa o. Fún ìkìlọ̀ àti ẹ̀bẹ̀ tí ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tó ń bẹ gbogbo àwọn adíje dupò sípò gómìnà láwọn ìpínlẹ̀ mẹ́ta tí wọ́n ti fẹ́ ṣe ìdìbò ní oṣù kọkànlá, ọjọ́ 11 tá a wà nínú rẹ̀, yíyún Sátidé ọ̀sẹ̀ tí ń bọ̀ lọ́hùn-ún, tí wọ́n yóò ṣe ìdìbò ní ìpínlẹ̀ Bayelsa, ìpínlẹ̀ Imo àti ìpínlẹ̀ Kogi. Ibẹ̀ náà ni ó ti ń rawọ́ ẹ̀bẹ̀ sí wọn pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba, kí gbogbo ẹ̀ kó lọ ní ìrọ̀wọ́ ìrọ̀sẹ̀, kí àlàáfíà kó lè jọba bí àwọn ètò ìdìbò yìí bí yóò ṣe ń wáyé. Ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà náà ni ó ń rawọ́ ẹ̀bẹ̀ yìí o lásìkò tó ń gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC lé àwọn tí wọ́n jẹ́ adíje dupò sí ipò gómìnà láwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí nínú ẹgbẹ́ òṣèlú APC ló ń gbélé wọn lọ́wọ́. Ó gbélé olóyè Timipre Sylva tó ń díje dupò sí ipò gómìnà ní ìpínlẹ̀ Bayelsa àti gómìnà Hope Uzodinma ní ìpínlẹ̀ Imo, pẹ̀lú ẹ̀yẹ tó ń fẹ́ ṣe sáà kejì pẹ̀lú Alhaji Ahmed Usman Ododo eléyìí tó ń díje dupò ní sí ipò gómìnà ní ìpínlẹ̀ Kogi. Ibẹ̀ náà ni ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ti ń fi àtẹ̀jáde eléyìí tó tọwọ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ròyìn àti ìpolongo sí olóyè Àjúrí Ngelale, òun náà ló fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn tí wọ́n wà ń bẹ̀, ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ kí àlàáfíà kó jọba, nítorí wípé lásìkò yìí o, ẹ jẹ́ kó wà lákọsílẹ̀ wípé lásìkò ìṣèjọba mi o, àlàáfíà jọba nínú àwọn ètò ìdìbò àkọ́kọ́ eléyìí tí wọ́n yóò dì lábẹ́ ìṣèjọba mi. Ẹni tó tún jẹ́ alága fún ẹgbẹ́ òṣèlú APC náà yan dókítà Abdullahi Ganduje, òun náà pẹ̀lú rawọ́ ẹ̀bẹ̀ sí àwọn tó jẹ́ adíje dupò náà. Àwọn agbóṣùbà káre fún gómìnà Yahaya Bello wípé gbogbo ìgbìyànjú rẹ̀ láti lè rí wípé ẹgbẹ́ òṣèlú APC ọjàwé olúborí làwọn sì rí. Bákan náà dúpẹ́ lọ́wọ́ ọ́sìkí Timipre Sylva, wọn kì í kú oríire, kú oríire àjàbọ́ tó jẹ́ àjàbọ́ ní ilé ẹjọ́ láti lè padà sí ipò gómìnà eléyìí tó ti fìgbà kan ṣèrí, tó tún sì jẹ́ alákòóso lórílẹ̀‐èdè wa Nàìjíríà tẹ́lẹ̀ rí. Láti bẹ̀ lọ, ibo mo tún gbà o? Ẹ wò ó, ẹni tó jẹ́ aṣojú orílẹ̀-èdè Bìrìtìkó sórílẹ̀-èdè wa Nàìjíríà, ẹ̀yìn Richard Montgomery, òun náà ló máa ti tẹ pẹlẹmọ́ o, tó ti sọ wípé ìgbésẹ̀ ló ní kọ́mọ́nkébé lórí àtúnṣe àti àtúntò àti láti lè jẹ́ kí ìṣèjọba lórílẹ̀-èdè Nàìjíríà yẹn kó gbé wọ̀n sí dáradára, òun náà ní orílẹ̀-èdè Nàìjíríà ló máa nílò lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó sọ̀rọ̀ yìí jáde nínú ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ eléyìí tó sọ jáde níbi tí wọ́n ti ń ṣe àgbékalẹ̀ àwọn ìpéjọpọ̀ ìrónilágbára àti síniléyè fún àwọn tí wọ́n jẹ́ tí wọ́n ń bá ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n ń bá a ṣiṣẹ́ pọ̀ nílùú Àbújá. Wọ́n ṣe àgbékalẹ̀ yìí tí wọ́n pe àkọ́rí rẹ̀ ní ọ̀nà àti èròǹgbà àti ṣàgbékalẹ̀ ìrètí ọ̀tun eléyìí tí ìṣèjọba yìí tí ó fẹ́ gbé wá. Ibẹ̀ náà ni wọ́n ti ṣàgbékalẹ̀ ọ̀rọ̀ yìí, àwọn ìpéjọpọ̀ yìí fún àwọn tí wọ́n jẹ́ alákòóso yún mínísítà, àwọn tí wọ́n jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ sí ààrẹ, àwọn akọ̀wé àti àwọn lọ́gàlọ́gàá níléeṣẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà láti lè ṣí wọn ní iyè. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ Ó ní Mr President, ìyẹn ọ̀gbẹ́ni ààrẹ, èmi náà mọ̀ wípé ìdojúkọ tẹ́ ń rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó dára o láti palẹ̀mọ́ fún bẹ́ẹ̀ ṣe ń palẹ̀mọ́ fún o, nítorí ìdojúkọ ńlá ó tún sì ń bọ̀ o. Àwọn àjogúnbá eléyìí tẹ̀ jogúnbá, nǹkan tí ò dání o, ìṣèjọba burúkú òun náà ló ti fọ orílẹ̀‐èdè Nàìjíríà sí ibi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Òun tẹ̀ jogúnbò tẹ̀ dá rárá. Ó wá dùn mọ́ mi nínú nítorí pé ẹ̀ ń múra sílẹ̀ fún ìdojúkọ eléyìí tí yóò wá ní ọjọ́ ọ̀la. Richard yìí ló wá ń sọ fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà wípé ṣé ẹ rí nǹkan kan tẹ́ ẹ nílò láti lè jẹ́ kí òun tẹ́ jogún báyìí kó lọ ńlẹ̀, òun náà ni láti lè ṣèjọba tó dára. Bẹ́ẹ̀ bá ṣe ìjọba tó dára, ẹ̀ rí wípé gbogbo ẹ̀ yóò bọ̀ sípò. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ ní ṣé ẹ mọ̀ wípé nírú àkókò tó le gbọ̀ngbọ̀n yìí, kódà àwọn aráàlú yín ìnira báyìí òun náà ni wọ́n wà. Òkèlèdùmarè kó má jà wà nínú ìnira ni o. Wípé ohun tí wọ́n máa máa gbójú wòkè ni wípé wọ́n fẹ́ wo ohun tẹ́ ẹ fẹ́ ṣe lóní kánmọ́ ń kébé. Tẹ́ ẹ bá wá ṣèjọba tó dára, ẹ rí wípé gbogbo ẹ̀ ìrọ̀rùn náà ni yóò ṣe kíni ni yóò já sí. Ẹ wò ó, mo kúrò nínú ìwé ìròyìn, mo gba oko bòmíì lọ o. Ṣe rí ìròyìn tí mo fẹ́ kà yìí, abala méjì ọ̀tọ̀ọ̀tọ̀ òun náà ló wà o. Ìsọ̀rọ̀ òun ní ìgbèsè o. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ìsọ̀rọ̀ wá o. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́ Ajé Monde ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀ yìí, òun náà ni wọ́n ṣe ìpàdé àwọn ìgbìmọ̀ tí ń ṣe ìṣàkóso orílẹ̀-èdè wa Nàìjíríà, eyín ìpàdé FEC eléyìí tí wọ́n máa ń ṣe ní gbogbo ọjọ́ Ajé ẹ̀ ní ọ̀sẹ̀ ọ̀sẹ̀ kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pín báyìí o. Àmọ́ ní báyìí, ọ̀sẹ̀ọ̀sẹ̀ òun náà ni wọ́n ṣe o. Nínú ìpàdé yìí, òun náà ni wọ́n ti fẹnu kò lórí àwọn àfikún ètò ìṣúná oní tírílíọ̀nù 2.1 lẹ́yìn ìgbà tí wọ́n fẹnu kò, ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ó bá ta kọ́ṣọ́ o, ló bá gbé ìwé ọ̀hún, ló gbé lọ síwájú àwọn aṣojúṣòfin lórílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lọ́jọ́bọ̀ Thursday àná yìí. Òun náà ni wọ́n bá bójú wò. Nígbà tí wọ́n bójú wò nílé-ìgbìmọ̀ aṣojúṣòfin, ọba bọwọ́ lu àfikún ètò ìṣúná ní tírílíọ̀nù 2.1 ilé tí wọ́n gbé wáyé látọwọ́ Bọ́lá Ahmed Tinubu. Ṣùgbọ́n tí ń bẹ nínú ẹ̀rẹ́ o, àwọn tí wọ́n jẹ́ aṣòfin àgbà àti aṣojúṣòfin, wọ́n bá kọ o, wọ́n ní wọ́n kọ àwọn kankan síbẹ̀ wípé ọkọ̀ ojú omi títà rẹ̀, wípé wọn yóò ná bílíọ̀nù 5 láti ra ọkọ̀ ojú omi títà rẹ̀. Lọ́ba ní ńlá, kì í ṣe irú àkókò yìí, kí lẹ fẹ́ fọkọ̀ ojú omi ṣe, kí la ṣe fi irú ẹ̀ ṣe nírú àkókò yìí kọ́? Ẹni tó ń ṣe alámòjútó fún àwọn ìgbìmọ̀ tí ń ṣe ìṣàkóso àwọn ètò ìṣúná nílé ìgbìmọ̀ aṣojú-ṣòfin àti ilé ìgbìmọ̀ aṣòfin àgbà, títà aṣòfin àgbà òun náà ni Solomon Adéọlá, títí aṣojú-ṣòfin òun náà ni Abubakar Bichi. Àwọn méjèèjì yìí lọ́ba fẹnu kò pé láéláé o, bílíọ̀nù 5 tẹ̀ ní ẹ̀fẹ́ ná lórí ọkọ̀ ojú omi fún ààrẹ àbá ṣọwọ́ ṣáàrẹ fẹ́ mọ ogun ọkọ̀ ojú omi ni kò wá tẹ̀ wá tó bẹ́ẹ̀ o. Ó dá o, àwọn ò bá yín jiyàn àti ní pé àyọ kúrò òun tá a fẹ́ ṣe gangan náà rèé. Kí ni wọ́n ṣe? Lọ́ba wọnú rẹ̀, lọ́ba rí wípé ètò ẹ̀yáwó tí wọ́n ṣe fún àwọn ọ̀dọ́, fún àwọn tí wọ́n jẹ́ akẹ́kọ̀ọ́, ìyẹn student loan, bílíọ̀nù 5 náà ni wọ́n kọ́ bẹ̀. Àwọn aṣòfin ni wọ́n bá jọ bílíọ̀nù 5 yìí, lọ́ba jọ̀ ọ́ mọ́ bílíọ̀nù 5 tó ti wà ńlẹ̀, lọ́ba sọ wípé o kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa ṣe ètò ẹ̀yáwó tí wọ́n fẹ́ ṣe fún títa àwọn akẹ́kọ̀ọ́ yìí, kí ìyẹn jẹ́ bílíọ̀nù 10 dípò bílíọ̀nù 5 eléyìí tó wà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí níbẹ̀. Òun náà ni ibi ọ̀rọ̀ gbédé dúró sí ní orí ọ̀rọ̀ náà. Ṣe wá rí ìsọ̀rọ̀ nìyẹn o. Ẹ wá gbọ́ ìgbésí rẹ̀, ìgbésí rẹ̀ màrè o. Wọ́n ti sọ̀rọ̀ jáde o nínú ìwé ìròyìn Daily Post, òun ni ìgbésí rẹ̀ wà. Ẹni tó jẹ́ àmúgbálẹ́gbẹ̀ẹ́ sí ààrẹ wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, olùdámọ̀ràn pàtàkì jùlọ fún un lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìkànsíra-ni àti ọgbọ́n àtinúdá, ìyọ̀n Báyọ̀ Ọ̀nànúgà, ló ní sẹ́rí ọkọ̀ ojú omi tá a náà fẹ́ rà yìí o, kì í ṣe fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu o. Orí omi kọ́là rẹ̀ ti máa ṣe ìjọba o. Kódà ẹ mọ̀ ni òun tá a fẹ́ rà fún àwọn tí wọ́n jẹ́ ọmọ ogun orí omi, òun náà la fẹ́ rà fún, nítorí ọkọ̀ ojú omi oní bílíọ̀nù 5 tá a fẹ́ rà yé, nítorí ẹ̀ ó ṣe kí ni ó wà fún ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Afẹ́ra ká sì gbélé wọn lọ́wọ́. A kò fi sọrí wípé president yash ni o, ìyún wípé ọkọ̀ ojú omi títà rẹ̀ òun lọ́kọ̀ ṣe dàbẹ́ ni pé ẹ mọ̀ sí wá gbọ́ o, kò rí bẹ́ẹ̀ rárá o. Ẹ ní ọjọ́ Ìṣẹ́gun òun náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ti ọwọ́ bọ̀ ẹ ní ọ̀rọ̀ ibi tí ọ̀rọ̀ gbédé dúró sí lórí ọ̀rọ̀ wípé ara ọkọ̀ ojú omi Ààrẹ ọkọ̀ ojú omi ni àwọn ilégbèmọ̀ aṣojú ṣòfin àti ilégbèmọ̀ aṣòfin àgbà, wọ́n ti kọ etí pínpín bílíọ̀nù 5 yẹn ẹjẹ́ àjọpọ̀ mọ́ student loan kí tọ̀wọ́n yẹn di bílíọ̀nù 10. Àwọn ọ̀rọ̀ ìta máa náǹfààní àti mú wá fún yín láàárọ̀ òní òun náà nìyẹn. Tá a bá lọ tá a dókè lọ́hùn, á máa bẹ̀rẹ̀ sí ní yànnàná ìròyìn. Ẹ̀sùn bẹ̀ tí ń wò wá.
Wà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, bàbá gbàgede olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn. Ẹ ti gbọ́ gẹ́gẹ́ bí ọba láyélúwà Ọ̀ràngún ti Òkèlá tí wọ́n ṣe ti sọ tí wọ́n bóńtẹ̀ lu ìkànnì BGI TV yìí. Kábíyèsí, kádé pẹ́ lórí òkè, bàtà ó pẹ́ lẹ́sẹ̀, kẹsàn-án bá àkójọ kó pẹ́. Ẹ ṣeun púpọ̀ púpọ̀ kábíyèsí, àmọ́ rí yín bá ẹ pẹ́ lórí àléfà tí ẹ wà yẹn. Ẹ láìpẹ́ láì jìnnà èmi náà tó jọba ìlú wa. Ó kàn jẹ́ pé ìlú wa àìrè bíi mẹ́rin mẹ́ta òun náà ló wà ń bẹ. Ẹ ọba kéré, ọba tóbi, ọba náà lọ́bọ̀ máa jẹ́ yín pè yín láìpẹ́. Ẹ jẹ́ ká máa fi ọ̀pá pọ̀lọpọ̀lọ péjọ, ẹ já mú iṣẹ́ ní ṣíṣe. Ẹ káàbọ̀ àlejò wa.
Ẹ kú ojúmọ́ o,
Mo rí tẹ́ ẹ ń rẹ́rìn, àwọn ọ̀rọ̀ yín wa lẹ́nìí yóò pa yín lẹ́rìn. Ẹ bá ń kọ́ wọn ará alé.
Ǹjẹ́ mo kí gbogbo ará lé, gbogbo ojú tó ń wò wá, ẹ kú ojúmọ́, òní á san wá síre, á san wá sáyọ̀. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń kí yín kú ìkàlẹ̀ sójú ètò Ojúmọ́ Aláyọ̀.
Ẹ ṣeun púpọ̀ ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè. Ṣé a rí àwọn ọ̀rọ̀ yìí pọ̀ nílẹ̀ ní Rabadan láàárọ̀ òní yìí, mo sì fẹ́ ká máa yànnà náà. Ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwa ọmọ ilẹ̀ Yorùbá. Bó ṣe jẹ́ wípé ìkànnì BGI TV yìí, ìkànnì tí ń fẹ́ àlàáfíà fún ilẹ̀ Yorùbá ni àti tí ń fẹ́ kí ohun gbogbo kó máa lọ létòlétò. Nínú ìròyìn tá a wá kà láàárọ̀ òní, nínú ìwé ìròyìn National Trumpet, ìkan nínú àwọn ẹgbẹ́ àgbáríjọ ẹgbẹ́ àwọn Fúlàní tí wọ́n pè ní Gan Allah Fulani Development Association of Nigeria, GAFDAN, tí alága wọn Malam Aliyu Muhammed Jowuro tí ó léwájú fún nínú àtẹ̀jáde pé ó ti pé gbogbo àwọn Fúlàní báyìí ní gbogbo àwọn ìpínlẹ̀ tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá wípé kí wọ́n wá kí wọ́n jọ sọ àsọyé pọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá tí wọ́n gbà wọ́n láàyè. Ṣé ẹ nírò pé ìpàdé yìí yóò so èso rere, yóò dá àlàáfíà padà sí ilẹ̀ Yorùbá? Ṣé yóò yí àwọn tó jẹ́ Fúlàní, ṣé yóò yí wọn lọ́kàn padà ṣá?
Ẹ ṣeun olóòtú. Lákọ̀ọ́kọ́ náà wọ́n ní má fi oko mi dáná.
Ẹ ọjọ́ kan nínú.
Ọjọ́ kan lèèyàn ń kọ́.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ohun tẹ́mi kọ̀ rí ni wípé màá fi àkókò ìgbà àwọn adarí ilẹ̀ Yorùbá lámọ̀ràn ní àwọn bàbá wa. Gbogbo ohun tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, gbogbo wa dẹ̀ la fojú rí ohun tó ṣẹlẹ̀. Kò sẹ́ni tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà tó ṣàjòjì sí. Àkókò ìgan la gbọ́dọ̀ jẹ́ kó nílé kó mọ̀ pé òun ló nílé, kálejò
kó mọ̀ pé òun làlejò.
Èmi ò sọ pé bóyá ìpàdé tí wọ́n pè yìí pé bóyá kí wọ́n máa sọ pé wọn ò ní ṣe é, ṣùgbọ́n ẹni tí kì í ṣe ọmọ Yorùbá kan jẹ́ kó mọ̀ pé ilẹ̀ yìí kì í ṣe lẹ́yìn o.
Ilẹ̀ àjèjì ló wà.
Ibi tí wọ́n bá dẹ̀ fẹ́ kó dé òun ni kó dé.
Kó pààlà.
Kí wọ́n jẹ́ kí wọ́n mọ̀ pé ok, àlejò lè wá máa fọwọ́ lálẹ̀ fún wa lórí ilẹ̀ wa. Gbogbo àwọn tí wọ́n ti fẹ̀mí wọn ṣòfò lákòókò ìjọba tó kẹnubọ̀pọ̀, kí ni kí wọ́n ṣe sí i? Gbogbo àwọn àgbẹ̀ tí wọ́n ti pa, àwọn ọmọ tí wọ́n ti sọdá láìní baba, àwọn ìyàwó tí wọ́n ti sọdá láìlọ́kọ, àwọn oko tí wọ́n ti bàjẹ́, kí ni ká ṣe sí i?
oko tó ti
Torí náà àkókò ti tó báyìí, ìpàdé tí wọ́n bá ṣe, ìpàdé tí ò bá ní ṣàǹfààní fáwọn ọmọ Yorùbá, kí wọ́n mọ̀ kọ́wọ́ bàdéhùn bẹ́ẹ̀. Àti wípé àkókò ìgan àwọn ọba ní ìrídìí tí wọ́n ṣe dákẹ́. Ṣé báwọn àgbà ni wọ́n bọ̀ tí wọ́n fi sọ wípé àgbàlagbà tó bá kẹhùn sọ̀rọ̀, tí ò bá kẹhùn sọ̀rọ̀, yóò padà kẹtàn sáré ni. Àkókò ti tó báyìí, gbogbo àwọn ọba gbọ́dọ̀ ṣe kí ni, wọ́n gbọ́dọ̀ sọ̀rọ̀ sókè. Ibi ìpàdé tó fẹ́ ṣe, gbogbo tó bá ṣe é kí wọ́n, kódà ààrẹ Bọ́lá Ahmed Tinubu, àwọn náà gbọ́dọ̀ wà ńbẹ̀.
ṣe kí káwọn náà wà Nítorí ìpàdé yìí wọ́n pe àwọn Yorùbá, gbogbo àwọn Fúlàní ni wọ́n pè. Ohun tí mo wá fẹ́ ṣé gbogbo àwọn Fúlàní tí wọ́n fẹ́ pè yìí, ṣé gbogbo wọn ni àwọn tí wọ́n jẹ́ darandaran àti darandaran nínú wọn, ṣé gbogbo wọn ló máa lè wá síbi ìpàdé yìí? Ṣọ́wá tó ká wọn?
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀.
Àwọn ọ̀kan ìjọ olóró tí ń bẹ lọ́wọ́ wọn, ṣọ́wọ́ máa ká wọn, ṣẹ́nu á ká wọn?
Ẹ ṣeun atọ́kùn. Wọ́n ní téèyàn bá fa gbùrù, Gbùrù àfagbó.
Ẹ gbùrù àfagbó.
Tá a bá mọ àwọn darandaran, tá a bá mọ àwọn èyí tó jẹ́ ìwà rẹ̀ nínú wọn, tó bá ṣe pé àwọn la fẹ́ ṣe pa òfin tá a bá ṣe, wọ́n sọ pé òfin tí wọ́n bá máa ṣe kalẹ̀, tó bá mú ẹrú, ó gbọ́dọ̀ mú ọmọ.
Gbọ́dọ̀ mọ́ ọmọ.
Tó bá tó fi yẹn kó báǹdì lórí gbogbo wọn pátápátá ni. Tó bá ṣe bẹ́ẹ̀, àwọn èyí tó dáa yẹn náà máa wá àwọn èyí tí ò dáa àárín wọn, àwọn náà máa wá wọn jáde síta.
Ká tẹ̀ dúpẹ́ wípé ẹni tó jẹ́ olórí nínú àwọn Fúlàní nínú ẹgbẹ́ Danala Fulani Development Association of Nigeria yìí, àgbáríjọ gbogbo ẹgbẹ́ àwọn Fúlàní ní orílẹ̀-èdè Nàìjíríà, ká dúpẹ́ pé ó tẹ̀lé léwájú irú nǹkan báyìí. Ẹni tó wá jẹ́ ọba Arọ Àdàmú Ọjọ́nlá Muhammed, tó jẹ́ ti ọba àwọn Fúlàní tó wà ní Kwara, wọ́n lè lérò iwájú. Mo fẹ́ béèrè ìbéèrè yìí, ṣé òfin fàyè gbà? Kí ló dé tí àwọn ẹ̀yà míì á máa jọba ní ìlú ẹ̀yà míì? Ṣé ọba Yorùbá ṣó wà ní Sokoto?
Ẹ mọ ohun tó ṣẹlẹ̀.
Ṣó wà ní àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan? Kí ló dé tí Fúlàní á máa nọ́ba ní ilẹ̀ Yorùbá? Àwọn Ìgbò wọ́n máa ní ọba, Haúsá máa ní ọba ní ilẹ̀ Yorùbá, Haúsá máa ní sẹ́ríkì, Fúlàní á náà máa ní sẹ́ríkì, wọn náà ṣàlọ́ba. Kí ló dé? Ṣé òfin fàyè gbàrú ẹ̀ tọ́ba méjì á máa wà nínú ìlú nílẹ̀ Yorùbá? Àwa náà dẹ̀ sì mọ̀ pé ọba méjì ń pàṣẹ nílùú ìlú, ọba kan ní pàṣẹ. Tọ́ba bá ti pé méjì, ìjà ti ṣẹlẹ̀. Ṣé bẹ́ẹ̀ la lè sọ pé wọ́n wà ní?
Ẹ ṣeun olóòtú. Ṣe rí ìbéèrè tẹ béèrè yẹn, kò sí ní tó burú tí àwọn ẹ̀yà kan tó ń gbé ilẹ̀ àjèjì tí wọ́n bá lẹ́nìkan tó dúró gẹ́gẹ́ bí aṣojú. Fún bí àpẹẹrẹ ń sìn, orílẹ̀-èdè sórílẹ̀-èdè, a ní àwọn tá à ń pè ní ambassador, àwọn consulate, tó ṣe wípé tẹ́ ẹ bá fẹ́ mọ nǹkan nípa orílẹ̀-èdè wọn, ọ̀dọ̀ ẹni yẹn lẹ máa lọ. Òun dẹ̀ ló gbọ́dọ̀ tún máa jíyìn fún ààrẹ orílẹ̀-èdè rẹ̀ nípa bí àwọn ọmọ ìlú wọn ṣe ń ṣe sí níbi tí wọ́n wà. Léyìí tó túmọ̀ sí wípé àwa Yorùbá a ti fi àyè gba ìwà pálapàla jù. Fún bí àpẹẹrẹ ń sìn, ẹ jẹ́ ká wo ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó. Ní agbègbè Àpápá, aláwọn tó ń ṣaṣojú nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó tó jẹ́ pọ̀mọ́ Yíbò ni wọ́n. Tó yẹ kó rí bẹ́ẹ̀? Tí wọ́n sì ṣọmọ ilẹ̀ Yorùbá.
Wọ́n tẹ̀ pọ̀ tó
Tí irú nǹkan báyẹn bá dẹ̀ ń wáyé, kò sígbà tí wọn ò ní máa fi ọwọ́ lálẹ̀ fọ́mọ onílé.
Ìgbà tó ti ń jẹ́ wípé ọmọ Ìgbò ó ń díje dupò gómìnà ní ìpínlẹ̀ Èkó.
Ẹ̀rí báwọn nǹkan tó fà á gan-an náà nìyẹn.
Gbogbo wọn, ohun tí gbogbo wọn tẹnumọ́ ni pé ìpínlẹ̀ Èkó kò ń ṣe ìpínlẹ̀ ẹ̀yà kan, ìpínlẹ̀ gbogbogbò, ìpínlẹ̀ gbogbogbò ni o.
Àwa àwọn adarí wa, àwọn àgbààgbà wa, àwọn náà ni wọ́n farú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìdí nu tó fi jẹ́ pé àwọn àjèjì ó mọ̀ sọ fún yín pé ìpínlẹ̀ Èkó kì í ṣe ti bá bẹ́ẹ̀ nìkan, pé oníkálukú ló wá ṣọ̀rọ̀ ajé ń bẹ̀, oníkálukú ló lẹ́tọ̀ọ́ sí gbogbo ohun tó ń bẹ, kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kọ́ lọ bèrè tán lọ́wọ́ àwọn Àwórì.
So ẹ mọ̀, ṣe rí ohun tó ṣe kókó ọbẹ̀ jù ni pé àwọn àǹfààní tí wọ́n ti fún àwọn àjèjì, kí wọ́n tún àwọn òfin yẹn ṣe. Mo rántí láìpẹ́ yìí pé ẹni tó jẹ́ bíi olùdarí nílé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Èkó, Ọbaṣá, wọ́n sọ nǹkan kan láìpẹ́ yìí pé kódà tó fi dé orí pé à ń talẹ̀ fún àjèjì, àwọn fẹ́ tún àwọn òfin yẹn ṣe, torí nílùú èbó gan-an, òyìnbó ò lè talẹ̀ fún yín pé kó di tiyín láéláé. Tẹ́ ẹ bá ra lé gan, Àdéhùn wà ńbẹ̀ wípé àkókò tẹ́ ẹ bá fẹ́ kúrò ńbẹ̀ nínú ilé yẹn, ó di tìjọba ìlú èbó padà. Torí náà àwọn àyè kan wà tó yẹ kí wọ́n ti filẹ̀ tí wọ́n gbọ́dọ̀ dẹ́kun rẹ̀.
Ẹ jẹ́ ká máa wo ibi tí ìpàdé yìí yóò forí sọ sí, ká tẹ̀sí gbóṣùbà kárí fún àwọn tí wọ́n jẹ́ aṣáájú nínú ẹgbẹ́ GAFDAN yìí, ẹni tó jẹ́ alága wọn, wípé wọ́n gbèrú ìgbésẹ̀ yìí. Ká wá wo ibi tí ìgbésẹ̀ yìí tí yóò fẹnu sọlẹ̀ sí òun náà lóko. Elédùmarè yóò fún wa ṣe, orílẹ̀-èdè Nàìjíríà kò ní dàrú. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀ lórí ọ̀rọ̀ Joe Ajaero tí àwọn ọlọ́pàá tí wọ́n lù ń lùkulù ní ọjọ́rú Wednesday. Ọ̀rọ̀ yìí ti ń fẹ́ kọjá bẹ́ẹ̀. Láàárọ̀ òní, ẹni tó jẹ́ igbákejì olùpolongo nínú ẹgbẹ́ náà, ó sọ pé ó ṣeé ṣe kí wọ́n gbé Joe Ajaero kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà lọ sókè òkun láti lọ gba ìtọ́jú ẹ̀. Ìyẹn dúró. Láàárọ̀ èní náà, Sowore, Ọmọyẹlé Sowore, ẹni tó jẹ́ adíje dupò sípò ààrẹ ní ètò ìdìbò gbogbogbò tó wáyé ní ọdún yìí lábẹ́ ẹ̀sìn ẹgbẹ́ òṣèlú AAC, òun náà tún ti sọ̀rọ̀ kòbákùngbé jáde o. Ó nà ká àlébù sí gómìnà ìpínlẹ̀ Imo ìyẹn Hope Uzodinma pé ìránṣẹ́ ikú gangan báyìí ló rán sí Joe Ajaero láti ṣekú pa. Ó tún wá gba àwọn NLC lámọ̀ràn yìí pé kí wọ́n dabarú ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà, kó fi Nàìjíríà làkàlàkà, kí wọ́n wá máa pariwo pé kí wọ́n yọ Uzodinma kúrò nípò. Kí lẹ rí tó wà lẹ? Kí ni àwọn nǹkan tẹ́ rí tó ń bọ̀ báyìí? Ẹ ṣé kìí ṣe pé nǹkan míì ńlá tó ló tún ń bọ̀ yìí o?
Ẹ ṣeun atọ́kùn. Lákọ̀ọ́kọ́ náà, ọ̀rọ̀ tí Ọmọyẹlé Sowore sọ, ṣé ẹ rí, ńgbà míì wà èèyàn lè gbọ́rọ̀ èèyàn, ṣùgbọ́n kò dùn láti tẹ̀lé.
Ọ̀yá, ẹ ṣe.
Ṣùgbọ́n ní apá kejì, nípa pé kọ́mọyẹlé Sowore mọ̀ gba àwọn èèyàn lámọ̀ràn pé kí wọ́n dojú ètò ọrọ̀ ajé délẹ̀, èmi ò fọwọ́ sí yẹn. Èmi ò fọwọ́ sí rárá, torí wípé tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, Gbogbo wa náà lápá.
Á kan gbogbo wa. Àwọn ẹlẹ́ja ní ìpínlẹ̀ Ògùn kan ti ń fẹ̀hónú hàn pé ẹja ti wọ́n.
Lápá kejì, tẹ́ ẹ̀ bá gbàgbé, ẹ rí wípé ńgbà tí a mẹ́nuba ọ̀rọ̀ yìí láàárọ̀ àná, mo sọ nǹkan kan wípé èmi ò lérò pé àwọn agbófinró kàn lè kù gìrì kí wọ́n jẹ́ irú iṣẹ́ báwọn, Wípé tí ò bá lọ́wọ́ nǹkan kan nínú, A rí wípé ìpínlẹ̀ Imo, ibẹ̀ làwọn ẹgbẹ́ òṣìṣẹ́ lọ.
ṣe báyẹn. nínú.
Ó sì ṣeé ṣe kó jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ Imo, ìwé àdéhùn tí wọ́n kọwọ́ bọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́, wọn ò múṣẹ. Kó wá ṣe wípé eléyìí ló gbé àwọn adarí wọn láti ìlú Àbújá wípé àfi káwọn ó lọ síbẹ̀, n tó bá sì yẹ káwọn ó ṣe, àwọn gbọ́dọ̀ ṣe. Bóyá eléyìí gan-an ni gómìnà ìpínlẹ̀ Imo wò wípé kàkà kékú mọ́ jẹ sèse, Yóò fi ṣàwàdànù, kó tó wá di pé n tó ṣẹlẹ̀ sí adarí àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ ó wá ṣẹlẹ̀ sí.
a fi ṣàwàdànù. Gbogbo ẹ̀ ló wá sọ sínú lẹ́nu. Gómìnà Imo yìí, ó dẹ̀ tún ṣì ó fẹ́ díje dupò sí ipò gómìnà padà lẹ́yìn sáà kejì ní Sátidé tó ń bọ̀ lọ́hùn-ún báyìí. Kọ́lọ́hún ṣàánú wa, kọ́lọ́hún ṣàánú. Ẹ já kúrò lórí ìyẹn, ẹ já kúrò lórí ẹ̀, káwo ibi tí ọ̀rọ̀ yẹn yóò gbé dé dúró sí. Ẹ já lọ lórí wọ́n fẹ́ ra ọkọ̀ ojú omi, ìpè ọkọ̀ ojú omi oní bílíọ̀nù 5. Àwọn tí wọ́n jẹ́ aṣòfin àgbà, sẹ́nítọ̀ àti aṣojúṣòfin, àwọn rep, wọn ò fọwọ́ sí i. Wọ́n wá ní bílíọ̀nù 5 yìí, wọ́n wá yọ, wọ́n wá fi kún owó ìrànwọ́ tí wọ́n fẹ́ máa fún àwọn akẹ́kọ̀ọ́. Wọ́n wá jọmọ pé ìyẹn di oní bílíọ̀nù ó di bílíọ̀nù 10. Ọ̀gbẹ́ni Rasaki, ó dà bẹ́ẹ̀, mo kúkú lọ́wọ́ yín. Ó di bílíọ̀nù 10, bílíọ̀nù 10. Ó ti wá fèsì padà, Ọ̀nànúgà fèsì padà pé ọkọ̀ ojú omi tá a fẹ́ rà, ìpè kì í ṣe tààrẹ lónìí. Kí lẹ̀yin rí sí ọ̀rọ̀ ọlọ́kọ̀ ojú omi dé báyìí oní bílíọ̀nù 5?
Ẹ ṣeun olóòtú. Ṣe rí, àmọ̀ràn tẹ́mi ó kàn gba ààrẹ wa Bọ́lá Ahmed Tinubu, ọba tó bá jẹ tìlú bá dáa, orúkọ rẹ̀ ò ní parẹ́.
Ayáwì.
Èyí tó bá sì ṣe lọ́nà dàkejì náà, orúkọ rẹ̀ ò ní parẹ́.
kódà Bí ọmọ
Bá a fẹ́ bá a kọ̀, ibi tó orílẹ̀-èdè Nàìjíríà dé lónìí, ààrẹ tó lọ, àwọn èèyàn ò lè gbàgbé.
A lè gbàgbé o.
Torí náà, èmi ó kàn jẹ́ kí ààrẹ wa, mo fẹ́ sí wọn ní gbẹ́rẹ́ pàkọ́ wípé Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n yàn sípò yìí, wọ́n gbọ́dọ̀ ṣọ́ra ṣe fún wọn. Ẹ jẹ́ ká wò ó láti bíbáyìí. Wọ́n ní pé ibi kinní kan la ti kíyèsí oògùn. Ẹ̀yin ẹ wo ọkọ̀ bọ̀gìnì tí wọ́n láwọn aṣojú fẹ́ rà. A ní kò sówó ńlùú, ẹlẹ́ẹ̀fẹ́ rọkọ̀.
Mílíọ̀nù 160.
Ẹni tó tún wá jẹ́ agbẹnu fún wọn léyìí tí wọ́n ń pè ní Sunday Karim, òun tún wá jáde, ó ní ká wò ó, ó nídìí táwọn ṣe gbọ́dọ̀ lórú ọkọ̀ yìí ni pé gbogbo ọ̀nà ló ti bàjẹ́. Ta lẹni tó ní ojúṣe láti tún ọ̀nà orílẹ̀-èdè Nàìjíríà ṣe? Tí wọn ò bá wá lè tún ojú ọ̀nà orílẹ̀-èdè Nàìjíríà ṣe, kí wá ní kókó pé a fi wọ́n ṣe aṣojú wa kí wọ́n lọ jẹ́
Ó túmọ̀ sí pé ọkọ̀ ti wa tí ò ga ńlẹ̀ làwa lè máa gbé àwọn tá a sì ń tún ọkọ̀ yìí la.
Àbí èyí ń bá wọn ṣé ẹ rí ọkọ̀ tí wọ́n fẹ́ rà yìí? Àkókò ti tó báyìí, because àkókò tá a wà yìí, kí ààrẹ fúnra wọn jáde kán jẹ́ ká mọ èyí tó jóòótọ́, bóyá àwọn gangan Torí pé gẹ́gẹ́ bí tí agbẹnu wọn Ọ̀nànúgà tó ń sọ yìí, ó fi hàn lóòótọ́ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ọ̀rọ̀ yìí, ààrẹ gangan ò fi bẹ́ẹ̀ ní kí nínú rẹ̀, kó ṣe pé àwọn ilé ìgbìmọ̀ ni wọ́n rò wípé à káwọn ó ṣe nǹkan báyìí fáàrẹ̀.
lọ́ni.
Ká sì tún wá mọ̀ wò ìgbésẹ̀ tí aṣojú Ọlámilékan Yáyì atẹnìkejì wọn ṣeun láti yọ owó láti fi kún owó ìrànwọ́ fáwọn akẹ́kọ̀ọ́, ìgbésẹ̀ tó dáa nì. Torí pé ṣé ẹ rí nǹkan kan táwọn adarí wa gbàgbé ni wípé ìlú tí wọn ò bá ti fún àwọn ọmọ ní ẹ̀kọ́ tó yè kooro, iná ètò ìdàgbàsókè ìlú náà yóò mọ jáde rẹ́yìn.
Ohun tó yà mí lẹ́nu ń bẹ̀ ni pé tẹ̀rẹ̀ Yáyìyé tó jẹ́ Solomon Adéọlá, òun ló jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ nílé ìgbìmọ̀ aṣòfin àgbà tí wọ́n ń rí sí ètò òṣùná báyẹn, àti Bíjì yìí, òun náà ni ó jẹ́ alága fún àwọn ti ilé ìgbìmọ̀ aṣojú ṣòfin. Àwọn méjèèjì ẹnu wọn wá kò lórí wípé owó yìí o, ìtẹ́ ẹ fi fẹ́ fún àwọn títí akẹ́kọ̀ọ́ yìí, eléyìí kéré, ẹ jẹ́ ká wá gbé ká jọ mọ́ papọ̀. Ẹ ní ìsinyìí tí Ọ̀nànúgà ti wá sọ pé n táwọn tó fẹ́ ṣe yìí láti lè fi ran àwọn ẹ̀ṣọ́ aláàbò orí omi lọ́wọ́ ni wá ń kọ́ báyìí. Ṣé kí wọ́n dá padà Ọkọ̀ tó fẹ́ rà.
tí wọ́n fẹ́ rà. Ẹ ṣe rí nǹkan tó bá rí pé ó jẹ́ tó ṣe pàtàkì, òun ni kí wọ́n kọ́kọ́ mójútó. Àti pé ṣé ẹ rí, wọ́n gbọ́dọ̀ wò síra wọn náà ni. Ọkọ̀ yìí, ṣé ti tààrẹ ni àbí ti tàwọn Ẹ̀ṣọ́ aláàbò, kí wọ́n já mọ̀, torí pé àwọn kan sọ pé ààrẹ ni wọ́n fẹ́ rà á fún.
ẹ̀ṣọ́ aláàbò? Gẹ́gẹ́ bó ṣe kọ́ síbẹ̀, gẹ́gẹ́ bó ṣe kọ́ síbẹ̀, ọkọ̀ ojú omi ti tààrẹ, òun náà lọ́kọ̀ presidential yacht, òun náà ni wọ́n kọ síbẹ̀. Òun ló fà á tí Ọ̀nànúgà fi wá jáde wípé bóyá báwọn ṣe kọ́ bẹ̀ ló ṣe jẹ́ kó fún un ní ìtumọ̀ nǹkan míì. Òdì ní káwọn wo ibi tí ọ̀rọ̀ yẹn náà yóò padà wá jáde sí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọkọ̀ orí omi tí wọ́n ní wọ́n fẹ́ rà fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ wo, adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV pátápátá, ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Ẹ̀yin la máa rí, àwa náà ni ẹ̀yin náà yóò máa rí, gbogbo àjọ wà fúnra wa ni. Ọ̀gbẹ́ni Ọlálékan Ìgẹ́, bá dágbére fún àwọn ará.
Ǹjẹ́ mo kí gbogbo ara lé lẹ́ẹ̀kan sí o. Ẹ ṣé o, orílẹ̀-èdè Nàìjíríà dá o. Ààrẹ wa, ẹ dákun, ẹ mójútó gbogbo àwọn tẹ̀yàn sípò, torí pé orílẹ̀-èdè yìí kò gbọ́dọ̀ bàjẹ́ lórí tiyín o.
Bẹ́ẹ̀ ni, kò ní bàjẹ́. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ sọ yìí náà ni ẹni tó jẹ́ kọmíṣánná fún ẹni tó jẹ́ ambassador àyàn aṣojú láti orílẹ̀-èdè Bìrìtìkó yẹn UK sí orílẹ̀-èdè Nàìjíríà náà ni ó gba ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà lámọ̀ràn wípé ìṣèjọba tó dára òun náà la nílò lórílẹ̀-èdè Nàìjíríà yìí. Tí wọ́n bá ti ṣe tó dáa, wọ́n á rí wípé ìrètí ọ̀tun eléyìí tí wọ́n ń gbèrò rẹ̀ fún orílẹ̀-èdè Nàìjíríà yìí yóò wá, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe àgbékalẹ̀ ìgbésẹ̀ ìlanilọ́yẹ̀ àti ìṣininíyè fún àwọn tí wọ́n ṣe ìjọba pẹ̀lú wọn nílùú Àbújá lánàá. Ibẹ̀ náà láti máa dalẹ̀ láàárọ̀ òní yìí. Ìgbìyànjú láti jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà kó dáa tèmi àti yín ń gbà, ọ̀nà gbìyànjú tí àwa ń gbà lápá bíbá náà ni láti gbọ́ àwọn òròyìn wa. Ìgbìyànjú tẹ̀yin náà ń gbà ní láti fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́, èròǹgbà tí yín kẹfì ránṣẹ́ sábẹ́ comment section. Ẹ má gbàgbé lójú àwọn ojú òpó Facebook, ẹ̀yin tẹ̀ ń wà ní ojú òpó Facebook, ẹ bá wa pín kó délé kó dóko wípé àwọn ìròyìn tuntun òun náà ló tún jáde láàárọ̀ òní. Ẹ wá fi comment yín sábẹ́ comment section lójú òpó Facebook wa, bàbá Gbàgede Ìmọ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lójú òpó Facebook wa.
Ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV ní YouTube, Gbàgede Ìmọ̀_22, Gbàgede Ìmọ̀_22 òun ni ojú òpó Instagram wa. Ẹnì kan tàbí ìkejì tẹ́ fẹ́ bá wa sọ, ẹ pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yìí. Olúṣọlá Ìṣọlá ló kọ́ mi, oyè nẹ́kọ̀ọ́ lórúkọ bàbá tó bí mi lọ́mọ. Olómi ọgbọ́n náà èèyàn ń pè mí, ọmọ ara kìíní mi májọ méjì ọmọ ẹ̀rọ nísìnyí ẹ̀kọ́ kì í sì ní ẹ̀jẹ̀ máa kí wa pé a kú òpin ọ̀sẹ̀, yóò sàn wá sílẹ̀, yóò sàn wá sáyà àti ẹ̀kú bá lẹ̀rọ̀ títí tá a fi pàdé láyọ̀láyọ̀ la máa pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.